My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey, yawa e don gas. Iya Mohbad, Iyatunde Wunmi Cynthia Adebanjo, omo, e don finally cast o. Hey, hey, hey. Wonders, they say e shall never end. My people, make una come out o, make una come hear exposure for inside this very update wey una wan watch. So my people, they don finally scatter the table. They don expose every hidden coin coin wey dey for inside this Mohbad justice concerning Iyatunde Wunmi Cynthia Adebanjo and Iya Mohbad, Miss Abosede. But before then, guys, I still remember una humble girl Kiss. I mean, dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To my returning and amazing subscribers, thank you for always supporting this brand. I no go ever see the one wey go make una run kitikiti, run katakata for inside life by the special grace of God. Let's go there, guys.
Escort wọn wá, wọn á lynch wọn. Ṣé ẹ fẹ́ kọ́ wá pààyàn sí ìjọba lọ́rùn, kọ́ pààyàn sí bàbá Mohbad lọ́rùn, kọ́ tún máa pariwo? Ẹ ṣáà rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìyá Mohbad, Ẹ̀dàróṣà àtàdúrà. Wọn ò lè rìn freely. Ẹ gbà mí sọ fún yín, the moment táwọn èèyàn bá ti rí wọn báyìí, wọ́n máa wà charge ni, tó máa máa kanra, tó máa máa pariwo. So please, kò sí anything particular nípa wọn. Mo ti sọ, do you understand? Ẹ wípé ẹ à ní rí justice, ẹ̀yin lẹ ríran. You know, life is usually difficult for the blind. What me I see, we will get this justice, whether you believe it or not. So once again, ẹ kú lé gbogbo lé, mo ti lọ láyọ̀, mo dé láyọ̀. Let me start with ẹjọ bóyá àdúrà. Anyway, àdúrà wa ò tí ì tó ń gbà yẹn. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ àwọn public lawyer Bankole Smith, kí la fi ṣe wọ́n, kí náà fẹ́ gan? Bóyá kẹ́ bá wa pe àwọn Aries wípé ṣé ọmọ wọn ló kú ni tó fi di dandan wípé sẹ́ à ń láti gba lọ́ọ̀yà wọn, wípé Sanshitu àbí? Because I don't understand now. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Ṣé mọ̀ wípé Sanshitu, I've always said it wípé ẹ kò lè débẹ̀ yẹn kó jẹ́ pé òun ló máa pẹ́ dé. He will be there with his team, tó jẹ́ pé gbogbo wọn coordinatedly wọ́n máa wà ibẹ̀. La bá wọn, bàbá Mohbad gan bá wa ń bẹ̀ ni. Àwa tó jẹ́ pé a ti yà sí kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀, Aláùsá, èmi àti Tóyìn and àti àwọn míì tá a bá ń bẹ̀, and contest fẹ́ wá sí coroner tó a ṣàgbéra a lọ. Now adé àbá wọn bẹ̀, gbogbo àwa ń ta ká tó wọlé. Ṣé mi tiẹ̀ ti gbé placard dání? Mo ní pé mo máa gbé dé Ìbàdàn wípé toro kéré. So but mo mọ̀ nǹkan tí ò jẹ́ kí n wọ white mi ni wípé mo àtún máa lọ máa bọ́ aṣọ, so má jẹ́ kí n bother láti mú dání torí because of the first experience dání, wọn ò jẹ́ ká wọ aṣọ yẹn. So mo ti wò pé òkè, máa wọ mufti, but màá gbé placard yẹn dání. A wá wọ inú court, security wa bá wa wípé a lè gbé kinní yẹn wọlé. Èmi ti rí ìyá Mohbad lẹ́gbẹ̀ẹ́ toilet. Èèyàn máa fẹ́ yàgbẹ́ náà, èèyàn máa fẹ́ tọ̀, because ọmọ bá tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa bà wọ́n. See, let me tell you, wọn ò láyà, wọn ò láyà kankan. Tẹ́ bá wọ inú wọn, ẹ ṣàánú fún wọn ní nǹkan tó ń lọ nínú wọn, àti Cynthia o, àti King White o, àti ìyá Mohbad, àti kínní Ìyá Túndé wá bẹ̀ náà. Àgbàlagbà ń dé hoodie. Ṣé ẹni tí àyà ẹ̀ le ló ní ò lè gbójú ẹ̀ síta ló ń dé hoodie? Ẹ gbàgbé. All of you, if you are for justice for Mohbad, please stand. God is behind us, eh? God is behind us. So ẹ jọ, ẹ torí tọlọ́run, ẹ má jẹ́ kẹ́nìkan gbé yàwá kan pé ẹ àwọn ńláńlá kan is a lie. Ẹ̀rù ń bà gbogbo wọn, ẹ̀rù ń bà wọ́n. So please, first calm down lórí ìyẹn náà. So àwa wọ́n ṣàwá gbé wa wọlé eventually. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ representations wọn wípé kọ́ máa sọ̀rọ̀. As usual, the court will be full. SAN Shittu dẹ̀ dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní show àwọn tó wá, the normal, and he said for Aloba's family. He did not say for Baba Mohbad's father. He said for Aloba's family. I don't know where you people are getting information that they said SAN Shittu said it's for Baba Mohbad. He said Aloba's family. So tó bá jẹ́ wípé Aloba family wọ́n dúró pé ó yẹ kó ti cover ìyá ẹ̀, ó yẹ kó ti cover Cynthia, ó yẹ kó ti cover ẹni tó bá rò pé ọmọ tó bá wà legitimate àtàdúrà. So I don't know. Abọ́sẹ̀dé got her own lawyer, Wunmi got her own lawyer, àwọn Sam Larry wọn wá, but àwọn lawyer wọn wá. So I think that will soften down the subpoena tó jẹ́ wípé wọ́n fẹ́ pè wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn ò lè wá ó ṣe bàjẹ́ sí wọ́n ní A conscience that has no guilt in it has nothing to fear. Àwọn yẹn mọ̀ wípé àwọn ti kan roro nírù, àwọn máa rí wàhálà. They cannot work freely, man. Báwa ṣe ń work yìí. So what is it? Freely ni baba Mohbad gan wọlé, ó wọlé báyìí. He said it. Ó ní pé for Aloba's family. God bless you, Mummy Olúfẹ́mi Ọlánìkẹ́ náà, see you. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ up, and thank God the pathologist came. But bí SAN Shittu ṣe fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ní pé he said he received a stay of execution or stay of proceeding order. Everybody else said they did not see it. Magistrate gan sọ pé òun ò rí. Thank God wípé magistrate yẹn sọ pé òun ò rí. Otherwise, wọn bá tún má lè rí pathologist yẹn cross examine lẹ́ni yìí. Tó bá jẹ́ wípé magistrate sọ, àwọn tó kù sọ pé àwọn ò rí, SAN Shittu lòun rí. You know what they did? Wọ́n sọ wípé wọ́n fún SAN Shittu so that kó má bàa wá. But because of the dedication of that man, God will bless him. God will bless the people that make sure that that man. Okay, sorry, sorry, abeg, chief boss, I go this matter. No God, this matter e no take in Yoruba, English na Yoruba. Abeg, abeg, how I come dey talk am now? Oh, Yoruba ni. You will do the interpretation later. So SAN Shittu, wọn fẹ́ kó wá àbí? But thank God, ó wá bẹ̀rẹ̀ cross examination yẹn. He did a fantastic work. See, let me tell you, nkíhun tó o bá ń ṣe, make sure wípé you are dedicated on it. The day of your reward will come. Àtijọ́ tó ti pariwo SAN Shittu ó slow, kò ṣe nǹkan kan, ó yá, ta lẹ fẹ́ sáré lé? Ṣé àwọn tó jẹ́ wípé wọ́n fi escort gbé tí wọ́n wá? Fáládé kémo, tẹ́ bá tiẹ̀ wo nọ́ọ̀sì ẹ̀ gan àbí lọ́ọ̀yà ẹ̀ gan, ẹ ti mọ̀ pé ó dáa bẹ́ẹ̀. Ọwọ́ ti bà wọ́n, they cannot escape. So kẹ́ tètè mọ̀, ọwọ́ ti bà wọ́n. All of them, gbogbo wọn náà ní representation, àti Prime Boy o, àti nọ́ọ̀sì o, àti gbogbo wọn. Nọ́ọ̀sì ò wá o, pẹ̀lú bọ́n ṣe dárúkọ ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ cross examination yẹn. SAN Shittu ó dẹ̀ kọjú sí kínní, because reason tí magistrate yẹn fi sọ wípé we have to continue the proceeding today, wọ́n ní pé it took her a whole lot of effort to bring the pathologist, wípé so wọn ò lè stop anything lẹ́nìí. Ó ní wọ́n máa bó ṣe bọ́ sí witness box nìyẹn. Bóyá eré eré ló pé wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ pé, "Confirm to this honourable court how many years you have been working." Ó ní 2010 to now, ó ti di 40 years, àbí? Fine. Wọ́n wá bẹ̀rẹ̀ question. Ṣe rí English yẹn ti ẹ̀ pọ̀, ìyẹn ló tiẹ̀ ń pè mí lẹ́rìn. Moderate to severe kí ni ná autolysis. Mo kọ English yẹn sílẹ̀ kí n lè wá sọ létí yín, ẹ̀yin tẹ́ ẹ gbọ́, torí wọ́n repeat ẹ̀ lórí ọ̀kẹ́ àmọye. The pancreas from moderate to severe autolysis, can it kill somebody? Ó ní yes. Wọ́n ṣáà ń béèrè the pancreas, the kidney, the liver, moderate to kìíní kan severe autolysis, can it? Yes. At the end of the day, in summary therefore o, wọ́n dẹ̀ béèrè gbogbo nǹkan pápátá. Ìwọ ní injury ni, kí lẹ tú débẹ̀, kí lẹ ṣe? Ó máa pọ̀. Ìwé mi, ẹ wò, ó máa kún níwájú, ó máa kún lẹ́yìn. Ṣe mọ̀ pé secretary kékeré, secretary àwọn 1990 lèmi, so mo kọ́ lẹ̀ mọ́ ṣe mu. Tẹ bá ní kí n máa kà á, wọ́n wá bẹ̀rẹ̀ cross examination. Ẹ má rẹ́rìn, ẹ wò ẹ ọ ẹ wọ́n bẹ̀rẹ̀. But nǹkan kan tó wá wà ń bẹ̀ ni pé SAN Shittu wá ní òkè nígbà tí wọ́n béèrè toxicological one, ó ní pé òun ò kí ń ṣe toxicologist, wípé pathologist lòun. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ok, report tó wá mú wá tó sọ wípé it is inconclusive and the toxicologist recommended, God bless you, Olamide Ṣọ̀tàn ló bá dé, the toxicology recommended that there should be further tests, further examination. Ṣe ẹ lọ ṣe ó tì, ṣe ẹ lọ ṣe gbá ó tì. Ah, yeah. Then it means you have deceived the whole world. Ní SAN Shittu bá ní, and this case is national and international repute, that the international people, they are interested in it. Náà wá béèrè lọ́wọ́ ẹ̀, ẹnìkan ló tiẹ̀ cross Náà wá béèrè lọ́wọ́ ẹ̀, ẹnìkan ló tiẹ̀ cross examine ẹ̀ débẹ̀ wípé, okay, supposing are there, ẹ jẹ́ kí n wá lọ wípé are there other men verify wípé kínní lóòótọ́ nǹkan báyìí ló ṣẹlẹ̀? Ó ní yẹn, is either the entire body of Mohbad is taken or the pathologist is brought in to come and examine. Fine. Wọ́n ní okay, other thing, báwo náà ṣe lè ṣe? Ó ní ní gbogbo Áfíríkà kò sí machine tán lè lò, kò sí ní Nàìjíríà, kò sí ní any Africa, but wọ́n ní sọ wà lókè òkun. SAN Shittu ló ń béèrè o. Ó ní ó wà ní three centers. So it means that for us to have requested for a second autopsy and toxicology is valid, and thank God for that cross examination. At least he has proven that. What have you done? This he did not do. He kept on asking. Bóyá kí n lọ máa kà á. Does the report cover the manner? Bóyá ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tó ló ń ká mi láàmú. Ti kọ́kọ́ fún yín summary o, àwọn nǹkan tí mo kọ o. Confirmed, okay, mo ti sọ yẹn. Moderate to severe autolysis is heart, eh? Can it cause death? Lungs, can it cause death? Adrenaline gland and pancreas and kidney, if there is a malfunctioning, can it cause death? Yes, yes ló sọ. Minor injury will not cause death. One sample, ó ṣáà sọ gbogbo ẹ̀ ṣá. Ó wá ní pé wọ́n wá sọ fún pé you did not do a thorough job. Ó ní ẹ̀ wípé kọ́ má sọ bẹ́ẹ̀. Nǹkan tó sọ nìyẹn. Ó ní pé kọ́ má sọ bẹ́ẹ̀. Ó wá kan bí sample. Ó ní pé táwọn bá nígbà táwọn fẹ́ ṣe, because wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n béèrè wípé nígbà tó fẹ́ carry out test yẹn, àwọn wo ló wà ń bẹ̀? Ó ní the deceased sister. Ó dárúkọ àwọn tó wà ń bẹ̀ and IPO. Wípé okay, now the sample that you said that they took to abroad, were you sure? Ó lóun ò sure o. N tó dáhùn nìyẹn o. Ó ní òun dẹ̀ gbọ́ wípé the sample was kept for so long wípé kó tó mú lọ. Ṣé mọ̀ pé ìgbà tí Mr. Lọ́ba tó lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ìgbà yẹn tí wọ́n pe mínísítà náà ṣẹ̀ṣẹ̀ lọ mú sample. Ọ̀nà ló mọ sample ẹni tó mú lọ, bóyá tẹran ni àbí tewúrẹ́ mi, because NMS wọ́n refer ẹ̀ sí Punch newspaper tó sọ wípé NMS said they did not receive anything like that about Mohbad, about ẹni tó ń jẹ́ Mohbad. So wọ́n refer sí Punch report yẹn of 31st May 2024. That was SAN Shittu. He did a wonderful job. Well, now wọ́n wá ní pé nígbà tí report yẹn, that was what SAN Shittu said, that when that report was given, was there a denouncing of that report wípé no, irọ́ ni? Pathologist yẹn ní rárá, àwọn ò ṣe nǹkan kan because òun ò kí ń ṣe toxicologist. Ó ṣà ń sọ bẹ́ẹ̀. Ó ṣà ń sọ. Now impression tán fún wa ni wípé nígbà tó ń gba yọ sample yẹn tán láti marrow, láti gbogbo ara ẹ̀, òun ń gbé fún IPO. Nigerian police, God will judge you, God will judge you. Ó wá ní pé wọ́n béèrè pé báwo ni wọ́n ṣe seal kínní yẹn. Ó láwọn fi sínú kíni nylon táwọn obìnrin fi máa ń di nǹkan lọ sí abroad, ziploc. Ó láwọn fi sínú bottle, àwọn wá fi sínú ziploc. Odindi ara ọmọ ènìyàn, ọmọ tá ẹ gbé sábẹ́ staircase, ẹ tún gbé sínú ziploc. It shall not be well with you, all of you that handle Mohbad's matter lackadaisically. God will judge you in your generation as God lives and his spirit, in the mighty name of Jesus. Ṣé ẹ mọ̀ wípé all of them will be questioned? All of them will be questioned. Do you now know that the magistrate, and please, ẹ jẹ́ kí n sign the note of warning kan. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé yẹn ọmọ kábíyèsí Ìkòròdú ni and she's compromised, where did you see that? Láti April tèmi ti ń lọ, èmi ò rí a compromised individual at all. She's doing her work. No matter how much she's under pressure, she's still doing her work. Ṣé mọ̀ wípé ó sọ wípé lẹ́nìí, ẹ ṣe, ó ní pé lẹ́nìí ó yẹ ká take witness, but àwọn Aries ló bá wa dàrú o, tí wọ́n jẹ́ ká take more witness mọ́ nítorí lọ́ọ̀yà wọn tí wọ́n fẹ́ enforce lé wa lórí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wọ́n sọ́mọ wọn ló kú ni àbí kí ló wà ń bẹ̀? Tó bá jẹ́ wípé ká dá owó wọn padà, ẹ wá jẹ́ àdá. Tá a bá dáwọ́ ₦1,000, owó Aries tó kó fún lọ́ọ̀yà á máa pè ẹ wá gbà wá. Àti wípé if they think that their effort can stop anything, irọ́ ni o, irọ́ ni wọ́n pa o. Tó bá jẹ́ wípé owó tí wọ́n dá fún Bánkọ́lé, ó ṣàrọ́kùnrin náà, èmi tiẹ̀ súnmọ́ Mr. Bankole ní yẹn, kí ló tún wá ṣe? Mi ò rò pọ́kùnrin náà níṣẹ́, torí ó yẹ kí family ẹ̀ lè pé pé ṣé ọ̀ràn ni àbí lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Ó wá wá òun is the one now tó make Order kí náà ń pè stay of prosecution or stay of execution, òun ló make ẹ̀ sí the high court. A fi ìbínú túká bẹ́ẹ̀ ni wọ́n sọ kankan fún wa. They have to await the order from the high court. A gbọ́ the next date. They have to wait. Cynthia tó wá, ìyá kìíní tó wá, wọ́n sọ fún wọn pé kọ́ máa wá ni, wípé kọ́ máa wá, but wíwá tán wá, are they happy? Are they secured? Are they at peace? Definitely not. Ẹ má jẹ́ kó fi ṣòkòtò jeans àti irun kílẹ̀ fix, kì í ṣe irú irun tàwa ẹ̀, irun ọ̀lẹ́mi ẹlẹ́tọ̀ yìí rárá. Ọ́fíìsì kílẹ̀ fix, kílẹ̀ ń kó sórí frontal. Ẹ má jẹ́ ó fi jẹ yín. She is not happy. Ẹ má jẹ́ kí anybody fi kankan jẹ yín. Ẹ ṣe woman here. Ẹ má jẹ́ kó fi jẹ yín. Tí ó bá fi ẹsẹ̀ rìn kúrò ńbẹ̀ yẹn, tó bá jáde láti inú court síta gbangba, they will lynch her. Ẹ gbàgbé. All of them, wọ́n sáré kó sínú mọ́tò ni, àti King White, gbogbo wọn pátápátá. So if they are doing anything and they are free, why are they not walking around? Ẹ má jẹ́ kẹ́ni kankan fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ. Bone straight, ẹ ṣe, bóyá bone leg, bóyá bone straight ni. Ẹ má jẹ́ ó tàn yín, kò tó bẹ́ẹ̀.